Gbẹ́ àti gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ o. Láyọ̀láyọ̀ lèmi ò wọlé fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ o. Ẹni bá mọ̀rẹ̀ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ̀ Jésù kó bá mi gbéga o. Ògbìgbà tí ń gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ o. Láyọ̀láyọ̀ lèmi ò wọlé fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Òṣòrè mi lè gbàgbé rẹ o bàbá o. Òṣòrè mi lè gbàgbé o. Òṣòrè mi lè gbàgbé rẹ o bàbá o. Òṣòrè mi lè gbàgbé o. Mi lè gbàgbé oore rẹ Jésù. Òṣòrè mi lè gbàgbé. Òṣòrè mi lè gbàgbé rẹ o bàbá o. Òṣòrè mi lè gbàgbé lórí ayé wa, lórí ọmọ o. Ẹ̀ṣọ́rẹ́ mi lè
Ẹ̀ṣọ́rẹ́ mi lè gbàgbé rẹ o bàbá.
Ẹ̀ṣọ́rẹ́
Ẹ̀ṣọ́rẹ́ mi lè gbàgbé.
Mi lè gbàgbé oore rẹ Jésù. Ẹ̀ṣọ́rẹ́ mi lè gbàgbé. Ah, ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ah, ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ọpẹ́ ló yẹ Olúọ̀run. Ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà o bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ní gbogbo ìgbà ẹ ṣé. Olúọ̀run o, ní gbogbo
Ní gbogbo ìgbà ẹ ṣé o Bàbá.
bàbá.
Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o. Bàbá onítọ́jú àwọ̀ ènìyàn o. Sára rẹ̀ o. Jésù onítọ́jú àwọ̀ ènìyàn o. Sára rẹ̀ o. Bàbá onítọ́jú àwọ̀ ènìyàn, bàbá tó tọ́jú àtọmọtọmọ. Sára rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rí o. Bàbá onítọ́jú àwọ̀ ènìyàn. Sára rẹ̀ o. Jésù onítọ́jú àwọ̀ ènìyàn o. Sára rẹ̀ náà rí o. Jésù onítọ́jú àwọ̀ ènìyàn o. Sára rẹ̀. Jésù onítọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rè. Sára rẹ̀ náà rè o. Sára rẹ̀ náà. Sára rẹ̀ náà rè o. Sára rẹ̀ náà rè. Àwo wájú wa, àwo ẹ̀yìn wa, àwo ọ̀tún wa, àwo òsì wa. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o,
Bàbá.
Àwo wájú wa, àwo ẹ̀yìn wa, àwo ọ̀tún wa, àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá lórí ọmọ wa. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o, Olúwa àwọn olúwa. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀run, ọba tí ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù.
A rí ọwọ́ yín, a rí iṣẹ́ yín, a rí ìwà láàyè yín lórí wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa, lórí ìdílé wa, lórí èso wa. Bá ṣe ń ké pè yín, lẹ́lẹ̀ ń gbọ́ tiwa lórí wọn nìyẹn. A gbé ń ga fún ààbò yín lórí àwọn èso wa. A gbé ń ga fún ààbò yín lórí ìdílé wa. A gbé ń ga fún ààbò yín lórí àwọn ọmọ wa. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. A rí iṣẹ́ yín, a rí ọwọ́ yín, a rí agbára yín, a rí ààbò yín, a rí ìwà láàyè yín nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ó ṣé Ọlọ́run ẹ̀rí, ó ṣé ọba àwọn ọba. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá nínú ayé wa, Olúwa wá dáríjì wá. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa gbé wọ̀ wá. A fẹ́ rí yín lódindi lórí àwọn ọmọ wa ní wákàtí, Olúwa já rí yín. Bá ṣe ní ká gbàdúrà, bá ṣe ń gbà lórí wọn, Ọlọ́run àṣẹ, Olúwa fàṣẹ dáhùn. Bá ṣe ń ké pè lórí wọn, Ọlọ́run àṣẹ, Olúwa fàṣẹ dáhùn. Olúwa darapọ̀ mọ́ wa o. Gbogbo àwọn èso wa àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, gbogbo wọn la kó wá síwájú yín. Àti ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, Olúwa tí ó gbà wọ́n lọ́wọ́ wa. Kéwékéwé má jẹ́ kó wọn lọ o. Má jẹ́ kí ọwọ́ ayé kó ká wọn, ọwọ́ òkú má jẹ́ ó ká wọn. Ayọ̀ wa làwọn ọmọ yìí o. Ọlọ́run má jẹ́ káyé kó sọ ọ́ dìbànújẹ́ fún wa o. Olúwa fi ààbò rẹ̀ bò wọ́n dópin. Ògo ní forúkọ yín. À ń lọ nínú àdúrà bá, Olúwa ẹ darapọ̀ mọ́ wa. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Ẹ̀yin ará mi ní Olúwa, wákàtí ẹja lọ síwájú Ọlọ́run pé àwọn ọmọ ya ti ń kó wọn bọ̀ láti January, February, March, April, May, June, July, August, àti kó gbọ́n wọnú September pẹ̀lú àlàáfíà. Àròmí àrẹ̀jẹ̀ lórí ẹnikẹ́ni, àbẹ́nikẹ́ni dáwọ́ pàjáwìrì, àìdẹ̀gbàdúrà pàjáwìrì lórí àwọn èso wa. Mọ́mí, dáàdì, sísá, já lanu kábíyèsí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ayé. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mọ́. Àyàn ológo agbẹ́yìnga fìfò orúkọ yín torí pé ẹnu wa kún fún ọpẹ́ lórí òkè yìí, torí pé ẹ̀yin dáàbò bo àwọn ọmọ wa.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, ayérayé o ṣé o, ẹ̀mí mímọ́ àyàn agbóga ṣe yín lọ́ba, àfọpẹ́ fún yín, àfihàn fún yín, Ọlọ́run o ṣé, ọba àwọn ọba o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé, lórí Ọlámídé o ṣé o, lórí Akíntúnjí Joshua Jókébéjì, lórí Abímbọ́lá Ọlárẹ̀wájú, lórí èmi Abíọ́dún Ọláìdé o ṣé, mo yìn ọ́, Ọlọ́run tí ò jẹ́ n sọkún lórí àwọn tó fi fún mi, ò jẹ́ n rí wàhálà, ò jẹ́ n rí dààmú, ò jẹ́ n sọkún lórí wọn.
Jésù Kristi Olúwa wa.
Olúwa o ṣé o, Olúwa o ṣé o.
Amen.
Amen.
Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ wá sọ fún Olúwa, tá bá rí gbogbo ibi tí mo ti ṣẹ̀ sẹ́yìn Ọlọ́run tàbí táwọn ọmọ yẹn ti ṣẹ̀, àìgbọ́ràn àwọn ọmọ yẹn sí òbí ni tàbí sẹ́yìn Ọlọ́run tàbí àìtọ́ bó ṣe yẹ kí n ṣe tọ́ wọn. Olúwa fi àánú bẹ̀ wá wò, ró ti ẹ̀jẹ̀ rẹ kẹfẹ̀ wá tọkàntara, àtọmọ àtọkọ àtọmọ ọmọ. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run má jẹun tàbá gbogbo bí tí mo ti ṣẹ̀yìn Ọlọ́run tàbí tí àwọn ọmọ mi ti di ibi tí mi ò tó yẹ kí n ti correct wọn tí mi ò ti correct wọn, tàbí ibi tí àwọn ọmọ mi ti ṣẹ̀ tó yẹ kí wọ́n ti correct àwọn tó ń correct wọn ni, àbí tó ń jẹ́ kí náà yẹn Ọlọ́run dùn tàbí ẹ̀ ń bínú níbì kan síbì kan sínú ayé wa. Ọlọ́run àánú, mo fẹ́ kẹrò tiẹ̀ jẹ́ ń tẹ́ta sílẹ̀ lókè Káfárì. Olúwa fi sọ ọ́ di mímọ̀. Olúwa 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 sọ ọ́ di mímọ̀. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Olúwa sọ ọmọ mi di mímọ̀. Olúwa sọ ọ́ di mímọ̀. Olúwa sọ ọ́ di mímọ̀. Olúwa sọ ọ́ di mímọ̀. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Olúwa, mú kó àwọn ọmọ mi léyìn lọ́wọ́. Ṣé bá ṣe ń kó ilé Ọlọ́run lọ́wọ́ every week, kò sí agbára kan tó lè gbà wọ́n lọ́wọ́ Ọlọ́run. Ẹ yá sọ fún Ọlọ́run, Olúwa, ta ọmọ mi àtọmọ kọ́ máa yá ọmọ, mo ti kó wọn léyìn lọ́wọ́ lọ́sẹ̀ tuntun yìí o. Olúwa tí ó gbà wọ́n lọ́wọ́ mi. Olúwa tí ó gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ̀mọ̀ ká tó gbàdúrà kó gbọ́dọ̀ kó wọn lé Ọlọ́run lọ́wọ́, torí pé alágbàtọ́ la jẹ́. Ìní Olúwa ni àwọn èso wa, gẹ́gẹ́ bí ó ṣe wà ní Psalm 127. Ìní Olúwa làwọn ọmọ tọ́lọ́run fi fún wa, àwa kọjá alágbàtọ́ ni.
Tó náà la ṣe máa kó lé Ọlọ́run yẹn lọ́wọ́, kọ́ ló yẹ kó lè ṣe kí ni òun ló lè máa ṣe olùṣọ́ fún wọn. Olúwa, mo ti kó àwọn ọmọ mi wá síwájú yín lọ́sẹ̀ yìí láti máa ṣe kí ni o, láti jẹ́ olùṣọ́ fún wọn, láti dáàbò bò wọ́n nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Olúwa, tí ó gba ọmọ ìlọ́ mi, mi ò mọ bí mo ṣe lè tọ́ wọn. Bá mi tọ́ wọn, gbà wọn lọ́ọ̀ mi, kó bá mi tọ́ wọn kí ayọ̀ mi kó lè kún. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo kó àwọn ọmọ mi wá fún yín nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Mo kó wọn léyìn Ọlọ́run lọ́wọ́. Ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní àwọn tó wà tó sọ̀rọ̀ lọ́nà jíjìn ní. Olúwa, tí ó gbà lọ́ mi, ẹ̀mí mọ́ tó gbà lọ́ mi. Mi ò mọ bí mo ṣe lè tọ́ wọn, ẹ̀yin nìkan lẹ lè tọ́ wọn. Olúwa, bá mi gba àwọn ọmọ yìí, bá mi jẹ́ olùtọ́ fún wọn. Olúwa, bá mi máa tọ́ wọn lọ́sàn-án àti lóru. Gbogbo àwọn ọmọ orí òkè yìí tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní, Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ wa, gbà wọ́n tọ́ lọ́wọ́ wa. Àní agbára ta lè fi tọ́ wọn bí kò ṣe ẹ̀yin Ọlọ́run. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ wa. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ wa. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ wa. Jésù Kristi Olúwa wa, amen. Ìyá tó sọ fún Ọlọ́run, ẹ̀mí ìgbọ́ràn pípé, Olúwa gbé wa ọmọ wa. Ọlọ́run májẹ̀mú, fún àwọn ní ẹ̀mí ìgbọ́ràn pípẹ́ látòrí tẹ̀ wá, kí àwọn ọmọ yìí lè jèrè ilẹ̀ náà. Ẹ̀mí ìgbọ́ràn pípé sí ẹ̀yin Ọlọ́run alààyè, ẹ̀mí ìgbọ́ràn pípé sí ìtọ́ni ẹ̀yin Ọlọ́run alààyè. Bá a gbé wo àwọn èso wa, gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè mi, mo ké pè yín, ẹ̀mí ìgbọ́ràn pípé, ẹ bá mi fún àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ọkọ máa yá ọmọ ní. Olú, ẹ bá mi fún alẹ́ mi ìgbọ́ràn pípé, ẹ̀mí ìgbọ́ràn pípé tí ń tẹ̀lé ìtọ́ni ẹ̀yin Ọlọ́run, ẹ̀mí ìgbọ́ràn pípé tí ń gbọ́ràn sí àṣẹ ẹ̀yin Ọlọ́run, ẹ̀mí ìgbọ́ràn pípé tó fi ń wà lábẹ́ ìtọ́ni ẹ̀yin Ọlọ́run alààyè. Olúwa, bá mi gbé wọ̀ ọmọ mi. Olúwa, bá mi gbé wọ̀ wọ́n, àtọmọ ẹnìkankan tó àbẹ̀ lábẹ́ prayer line yìí, àtọ́ta yìí máa wo ni àwọn ọmọ wa tó wà lọ́nà jíjìn ní, tó wà nítòsí wa. Olúwa, bá fún wa ní ẹ̀mí ìgbọ́ràn pípé kó lè jẹ ohun èlò fún ẹ̀yin Ọlọ́run, kí ayọ̀ mi kó lè máa sun jáde lórí wọn. Olúwa, fún ọ ní ẹ̀mí ìgbọ́ràn pípé. Olúwa, fún ọ ní ẹ̀mí ìgbọ́ràn pípé. Olúwa, gbé ẹ̀mí ìgbọ́ràn pípé sínú ọkàn àwọn èso mi, kó lè jẹ́ ohun tẹ́yàn Ọlọ́run fẹ́ kó jẹ́ lórí làlàyé. Gbogbo ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ prayer line àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa, fún wa ní ẹ̀mí ìgbọ́ràn pípé. Èso ìgbọ́ràn pípé, Olúwa, gbìn sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. Makauri kasiri kuri kashima kauri kasari kauri kasanta kakuku makauri kasuntori kashima muri kasari kauri kasanta kori kashima kauri kasima kauri kasima. Jésù Kristi Olúwa wa, amen. Jẹ́ tún àdúrà ẹ̀gbà. Tí àmọ́ bá ní ẹ̀mí ìgbọ́ràn pípé, mọ́mí, sísà, ọwọ́ òbí á nífọ̀kànbalẹ̀. Tẹ́mí ìgbọ́ràn pípé bá wà nínú ayé àmọ́ wa, á ní kọ́kàn sókè. Ibi tí Ọlọ́run bá darí wọn sí nínú ìtọ́ni tọ́lọ́run ní ká tọ́ wọn, tó bá ti lè tẹ̀lé, òbí pàápàá nísinmi ọjọ́ ń jọmọ. Tó náà la gbọ́dọ̀ gbàdúrà yẹn sẹ́lẹ̀. Àwọn tó ti ń di ọ̀dọ́ yẹn, tó bá ti ní wọ́n máa ń rò pé àwọn ṣe kí ni o, àwọn ga ju òbí lọ. No, ṣùgbọ́n tẹ́mi Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, ohun tóbi bá darí wọn sínú máa gbọ́. Olúwa, fi ẹ̀mí ìgbọ́ràn pípé sínú ọkàn àwọn èso tẹ́ fi fún mi. Àtọmọkọ máa yá mọ́ ní, bá mi fún ọ ní ẹ̀mí ìgbọ́ràn pípé kí wọ́n lè jèrè ilẹ̀ náà, káwọn náà lè gbé ìgbà ayé aláyọ̀. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo képe ní wákà lórí àwọn èso mi. Bá mi fún ọ ní ẹ̀mí ìgbọ́ràn pípé, ẹ̀mí ìgbọ́ràn pípé. Olúwa, gbìn sínú ayé àmọ́ mi. Ẹ̀mí ìgbọ́ràn pípé, Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Àtọmọkọ máa yá mọ́. Olúwa, fún ọ lẹ́mí ìgbọ́ràn pípé, ẹ̀mí ìgbọ́ràn pípé tí ń tẹ̀lé ìtọ́ni ẹ̀yin Ọlọ́run, ẹ̀mí ìgbọ́ràn pípé tó ń ṣe ìfẹ́ ẹ̀yin Ọlọ́run, ẹ̀mí ìgbọ́ràn pípé tó máa tẹ̀lé àṣẹ ẹ̀yin Ọlọ́run. Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Olúwa, gbé wọ̀ wọ́n. Olúwa, gbé wọ̀ wọ́n. Olúwa, gbé wọ̀ wọ́n. Àtọmọkọ máa yá mọ́ ní àwọn tó wà tó sọ́wọ́ lọ́nà jíjìn rere ni. Ẹ̀mí mọ́ wọnú ọkàn wọn lódìndín, jẹ́ kó máa gbọ́ràn sí àṣẹ rẹ̀, jẹ́ kó máa gbọ́ràn sí ẹnu, kó máa gbọ́ràn sí àṣẹ òbí. Ẹ̀mí mọ́ kó lè jèrè ilẹ̀ náà, káyé má ṣe rí wọn mú. Olúwa, bá mi fún àwọn ọmọ wa ní ẹ̀mí gbọ́ràn pípé. Gbogbo àwọn tó ń bẹ lórí òkè, tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ní gbogbo èso wa, Olúwa, bá fún ọ ní ẹ̀mí gbọ́ràn pípé. Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí gbọ́ràn pípé, Olúwa, gbìn sínú ọkàn àwọn ọmọ wa. Ẹ̀mí gbọ́ràn pípé, Olúwa, gbìn sínú ọkàn àwọn ọmọ wa. Ẹ̀mí gbọ́ràn pípé, Olúwa, gbìn sínú ọkàn wọn. Ẹ̀mí gbọ́ràn pípé, Olúwa, gbìn sínú ọkàn wọn. Olúwa, gbìn sínú ọkàn wọn.
Jésù Kristi Olúwa wa. Amen. Ọlọ́run fún Daniel ní kí ni o? Ọgbọ́n àti agbára. Ó fi tayọ àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ. Olúwa, bẹ ṣe ń fún àmọ́ mi ní ẹ̀mí ìgbọ́ràn pípé, ẹ bá mi fún ọ ní ọgbọ́n àti agbára ní Daniel 2. Ó wà ní Daniel 2. Ó ní Ọlọ́run fún ní kí ni o? Ó fún ní ọgbọ́n àti agbára. Nígbà tó Ọlọ́run fún Daniel ní ọgbọ́n àti agbára, ó tayọ àwọn ẹlẹgbẹ́ ẹ̀. Àní káwọn ọmọ mi lè tayọ àwọn ẹlẹgbẹ́ wọn, káwọn ọmọ mi lè rí ògo wọn lò, bá mi fún ọ ní ọgbọ́n àti agbára rẹ látòrí tẹ̀. Fi ọgbọ́n àti agbára ró àwọn èso mi kó lè jèrè ilẹ̀ náà. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mò ń béèrè fún ọgbọ́n àti agbára. Ọgbọ́n àti agbára rẹ, bá mi fi ró àwọn ọmọ mi. Bá mi sọ ọgbọ́n àti agbára rẹ sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú ayé wọn. Ọgbọ́n àti agbára láti lo ìgbé ayé wọn, ọgbọ́n àti agbára láti lo ilẹ̀ náà, ọgbọ́n àti agbára láti ṣeré ló làlàyé, ọgbọ́n àti agbára láti tayọ ẹlẹgbẹ́ wọn, ọgbọ́n àti agbára tó ní ṣe ẹsẹ̀ gbé, ọgbọ́n àti agbára ẹ̀yìn Ọlọ́run àlàyé tó ní darapọ̀ mọ́ ayé, tó yóò ní darapọ̀ mọ́ wọn, tó yóò ní rí wọn gbà lọ. Olúwa, ẹ bá mi gbìn sínú wọn. Olúwa, gbìn ọgbọ́n àti agbára sínú ayé àmọ́ mi. Gbìn ọgbọ́n rẹ látọrí tẹ̀ sínú ayé àmọ́ mi. Àwọn èso tó ń bẹ lórí òkè yìí, àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa, gbìn ọgbọ́n rẹ sínú ayé wa. Bá mi gbìn ọgbọ́n rẹ sínú ayé àwọn ọmọ wa. Olúwa, rú àwọn wa ní ọgbọ́n rẹ látọrí tẹ̀ wa. Ọgbọ́n àtàgbára, Olúwa, gbé wọ àwọn èso wa. Olúwa, gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n. Wọ́n lè jẹun tó fẹ́ jẹ lórí àlàyé. Ọgbọ́n èèyàn Ọlọ́run Jésù Kristi, ẹni ọgbọ́n Ọlọ́run, ẹ wọnú ayé àmọ́ wa lódìndín. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni, ẹ wọnú ọkàn wọn, ẹ máa fi ọkàn àwọn ọmọ wa ṣe bùgbé. Àwọn ọmọ mi ní ọmọ ọkọ máa yá mọ́. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run wọnú ayé wọn lódìndín. Olúwa, wọnú ayé wọn lódìndín. Olúwa, wọnú ayé wọn lódìndín. Ọmọ ẹnìkọ̀ọ̀kan wa tó ń bẹ lábẹ́ prayer line, àtàwọn tó wà ní òkè òkun, tó wà ní Nàìjíríà ni, Olúwa, bá wa wọ̀ ní ọgbọ́n rẹ látòrí tẹ̀ wá. Ọgbọ́n rẹ tó máa fi ṣeré ló làlàyé, ọgbọ́n rẹ tó máa fi rí ògo wọn lò, ọgbọ́n rẹ tó máa fi jẹ́ ohun tó yàn Ọlọ́run fẹ́ kán jẹ́ ló làlà tó sẹ́ni tó lè dá wọn dúró. Olúwa, gbé wọ̀ wọ́n. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti béèrè fún agbára Ọlọ́run sẹ́. Olúwa, rú àwọn ọmọ mi ní agbára tí ń ṣeré ló làlàyé, agbára tí ń ṣeré ló làlàyé. Olúwa, fi agbára tí ń ṣeré ló làlàyé bá fi rú àwọn ọmọ mi. Olúwa, bá mi fi ró wọn. Olúwa, bá mi fi ró wọn nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Agbára tí fi ń ṣeré, tí fi ń tayọ ní gbogbo ọ̀nà, Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, agbára títayọ, Olúwa, bá mi gbé wọ̀ ọmọ mi. Agbára iná, agbára iná títayọ tó máa fi tayọ ní gbogbo ọ̀nà. Àwọn ọmọ mi, ọmọ kan máa yá mọ́ ní tó wà ní tó sọ́wọ́ lọ́nà jíjìn rere, Olúwa, bá mi fi ró wọn. Olúwa, ró àwọn ọmọ mi ní agbára títayọ. Olúwa, ró àwọn ọmọ mi ní ọgbọ́n títayọ. Olúwa, ró àwọn ọmọ mi ní agbára títayọ. Iná agbára títayọ, Olúwa, ẹ jọ̀ọ́ máa jò nínú ayé àwọn ọmọ mi. Iná agbára má fọkàn mọ́ mi ní ṣe, Olúwa, bá mi dá sínú ayé àwọn èso mi, sínú àwọn èso orí òkè. Iná agbára, Olúwa, ẹ dá sínú ayé wa. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́, Olúwa, ẹ dáná agbára sínú ayé wọn. Olúwa, dáná agbára sínú ayé wọn. Olúwa, dáná agbára sínú ayé wọn. Olúwa, dáná agbára sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìpàdé yìí, ó máa ń já àdúrà, ó máa ń já kó àdúrà táwa ń súre fún àwọn ọmọ èso tó dínú wa jáde. Ọmọ téèyàn bá ń súre fún, ọjọ́ iwájú ẹ̀ máa ń ṣe kí ni o, ó máa ń láyọ̀. Ní agbára mìíràn ju agbára Ọlọ́run tó náà la ṣe ń kó wọn wá ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ láti máa súre fún wọn. Kí lọ́lọ́run ní ká gbàdúrà fún wọn ní wákàtí? Òun tó ní ọ̀rọ̀ Ọlọ́run bí tó dá mi sí ní Psalm 91. A fẹ́ fi gbàdúrà ààbò lórí àwọn ọmọ wa. A fẹ́ gbàdúrà ààbò lórí ògo wọn. A fẹ́ gbàdúrà ààbò lórí ìdílé wọn. A fẹ́ gbàdúrà ààbò lórí ọjọ́ iwájú wọn. Ààbò Ọlọ́run, tí àwọn ọmọ bá ní ààbò tó dájú, kò sí ayé kan tó lè ṣe kí ni, kò sí agbára kan tó lè dá wọn dúró. Àwọn tá a wà nínú oyún nu, ẹ jẹ́ á máa gbàdúrà látọmọ inú àti kékeré wọn àti àgbà wọn. Àwọn tó wà nílé ọkọ náà, ẹ jẹ́ á máa gbàdúrà ààbò fún wọn tọmọtọmọ, tọkọtọkọ, tayataya wọn. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi yìí, àní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wọn in the mighty name of Jesus Christ.
Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì á máa dáàbò bò wọ́n. Kí ni ìwé mọ̀ sọ fún wa ní Psalm 91? Ó lẹ́yìn tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ẹni tó jókòó ní abẹ́ ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Torí pé èmi àtẹ̀yin ti tọ̀ Ọ̀gá Ògo wá. Torí pé èmi àtẹ̀yin gbẹ́kẹ̀lé Ọ̀gá Ògo. Torí pé Ọ̀gá Ògo tí ń ṣe Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, ní agbára wa, òun ní ààbò wa, òun la gbẹ́kẹ̀lé. Mo yẹn sọ fún wa lórí òkè yìí, ìgbẹ́kẹ̀lé wa ò gbọ́dọ̀ sí lórí wòlíì kankan. Gbẹ́kẹ̀lé yóò gbọ́dọ̀ sí lórí pásítọ̀ kankan. Gbẹ́kẹ̀lé yóò gbọ́dọ̀ sí lórí ìránṣẹ́ Ọlọ́run kankan. Kí ni ìgbẹ́kẹ̀lé gbọ́dọ̀ dúró? Ó gbọ́dọ̀ dúró lórí Jésù Kristi, àpáta ayérayé, ilẹ̀ mìíràn iyanrìn ni. Máa sọ fún ẹ̀rọ̀dá lórí prayer line, ẹ má ṣe gbẹ́kẹ̀lé mi, ẹlẹ́ran ara bíi tèmi títí náà ni mo jẹ́. Mi ò ní agbára kankan tí mo lè lò pẹ̀lú, ṣùgbọ́n agbára Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé mi náà lórí òkè yìí. Lẹ́yìn agbára Ọlọ́run kò sí nǹkan kan mọ́. Agbára Ọlọ́run yẹn náà la gbọ́dọ̀ ṣe kí ni o, la gbọ́dọ̀ wà lábẹ́ ẹ̀. Anything tó bá ti kọjá bí àgbọ̀ Ọlọ́run, òfo ni, kò sí àṣeyọrí lórí ẹ̀, kò sí ìfọkànbalẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá lè dúró lórí àpáta ayérayé yẹn, ilẹ̀ mìíràn yanrìn ni, mímí kan lè mì wá, kò dẹ̀ lè mì ọmọ wa, kò lè mì ilé wa. Kìkì ká ṣe kí ni o, ká dúró lórí agbára yẹn. Mo sì gbàdúrà pé bá ṣe sinmi lé, àní bàjá kulẹ̀. Ó tẹ̀ sí sọ́nà, ó ní kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé òun tójú máa tì. Bá ṣe ń sinmi lé, ojú òní tì wá tọmọtọmọ, tilétilé wa, in the name of Jesus Christ. Ó lẹ́mìí ò wí ní ti Ọlọ́run mi pé ìwọ ní ààbò àti odi mi. A fẹ́ béèrè fún ààbò àti odi lórí àwọn èso wa. A máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. A ti tọ̀ Ọlọ́run alààyè wá. Ó ní Ọlọ́run mi, ẹni tẹ́mi gbẹ́kẹ̀lé, tó bá ti jẹ́ Ọlọ́run èlèmi àti ń gbẹ́kẹ̀lé, ààbò dájú lórí wa àtàwọn ọmọ wa àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Kò sí agbára kan tó lè fọkàn ọmọ wa, kò sí. Torí pé a ti wà lábẹ́ kí ni o, Ọlọ́run gbógun mi, ó dẹ̀ máa gbé gbogbo ayé àmọ́ wa mì in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá wa kiri, tó fi kú wá ọmọ wa kiri, wọ́n máa gba kú wa kú in the name of Jesus Christ. Ó ní ká béèrè fún ààbò yẹn, já béèrè fún ààbò yẹn. Gbogbo ẹ̀mí kú ìpòkú nínú ayé gbogbo àwọn èso wa lónìí gangan, wọ́n á wọlẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ohun tòótọ́ òun yóò gbà ní ìkẹ́kọ̀ọ́ àwọn pẹyẹpẹyẹ a nínú àjàkálẹ̀ àrùn búburú. Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ gbàdúrà. A ní táì ká fi gbàdúrà. Ká lọ síwájú Ọlọ́run tẹ́tà bá kà gbà náà lámọ̀ nǹkan tó wà níbí ẹ̀ títí áńgẹ́lì máa fi máa ṣọ́ wọn tó máa fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà. Ṣùgbọ́n jẹ́ ká fi máa gbàdúrà níkọ̀ọ̀kan. Ẹ já túbọ̀ sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀yin nìkan ni mo fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹ̀yin ni mo ní láyé àti lọ́run. Nawọ́ ààbò rẹ sínú ayé àwọn èso mi. Bá mi fi àwọn ọmọ mi sí abẹ́ òjìji rẹ̀ tí ọwọ́ ayé ò lè ká, tọwọ́ oṣó ò lè ká. Òun ẹjọ́ ẹjẹ́ máa gbà fún ọkọ máa ya ọmọ o. Olúwa, bá mi fa àwọn ọmọ mi, èyí tí àwọn ọmọ bá ti máa rí, ẹjẹ́ bẹ̀ sí máa gbà fún wọn. Olúwa, fi àwọn èso mi, àwọn ọmọ iná, àwọn ọmọ mi àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Olúwa, bá mi fọ́n sí abẹ́ òjìji ààbò rẹ tí ọwọ́ ayé ò lè ká, tọwọ́ oṣó ò lè ká, tọwọ́ èmèrè ò lè ká. Olúwa, bá mi sọ sábẹ́ ààbò rẹ. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí lórí àwọn èso mi. Akọ́pẹ́ ẹnìkan ní ìgbẹ́kẹ̀lé mi, mi ò lẹ́nikẹ́ni láti gbẹ́kẹ̀lé jẹ́ ẹnìkan lọ. Torí pé ẹnìkan ní ìgbẹ́kẹ̀lé mi, Ọlọ́run májẹ̀mú ipò dododo. Mo ké pè ní wákàtí lórí àwọn èso mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ ọmọ, lórí aya ọmọ, lórí ọmọ ọmọ ọkọ máa ya ọmọ. Olúwa, bá mi fi wọ́n sábẹ́ òjìji rẹ̀. Olúwa, jọ̀ọ́ máa gbé abẹ́ òjìji rẹ̀. Olúwa, jọ̀ọ́ máa gbé abẹ́ òjìji rẹ̀. Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Fi àwọn ọmọ mi sí abẹ́ òjìji ààbò rẹ̀ tí ọwọ́ ayé àtọwọ́ oṣó ayé ò lè ká wọn. Jẹ́ kí àwọn ọmọ mi máa gbé abẹ́ òjìji rẹ̀. Ọlọ́run májẹ̀mú mi, Ọlọ́run ìgbẹ́kẹ̀lé mi, Olúwa, jẹ́ kí àwọn ọmọ máa gbé abẹ́ òjìji ààbò rẹ̀. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Gbogbo àwọn ọmọ èso mi ni ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní gbogbo àwọn ọmọ orí òkè yìí. Olúwa, sọ sábẹ́ ààbò rẹ̀, sọ sábẹ́ òjìji rẹ̀.
Olúwa sọ sábẹ́ òjìji. Ó ṣáà sọ pé àwọn tó jókòó ní àwọn tó ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Olúwa gbé òjìji rẹ, Olúwa sọ àmọ́ mi síbẹ̀. Àtọmọkọ máa yá mọ́ abẹ́ òjìji rẹ tí ọwọ́ yóò lè ká wọn, tọwọ́ ṣó lè ká wọn, tọwọ́ ikú ò lè ká wọn, tọwọ́ èmèrè ò lè ká wọn, táyé ò lè rí wọn, tó lè rí ògo wọn mú. Olúwa bá mi sọ àmọ́ mi sábẹ́ òjìji rẹ. Ẹ gbàdúrà yẹn, mummy, ẹ gbà, brother, ẹ gbà á. Ẹ sọ àmọ́ mi sábẹ́ òjìji rẹ. Ọlọ́run ìyanu, sọ ń sábẹ́ òjìji rẹ, sọ ń sábẹ́ òjìji rẹ, abẹ́ òjìji rẹ tọ́wọ́ yóò lè ká wọn. Olúwa bá mi sọ ọmọ mi síbẹ̀. Màkàórí kàsírí kàórí kàsárì kàórí kàsíntòrí kàṣímà ìsírí kàórí kàsíntòrí kàṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ tó àdúrà ẹgbà ká tún gbàdúrà. Ẹlòmíràn máa send owó sí pásọ̀ kan pé kó bá ń gbàdúrà lórí ọmọ, lórí ìdílé òun. Èyí tó lóun ní lanu ẹ kó béèrè, fẹnu ẹ béèrè. Èyí tó bá fẹnu ẹ béèrè lọ́lọ́run máa gbọ́. Ó ní ké pè mí, ó lémi yóò dá ọ lóhùn. Mummy, daddy, sister, ẹ ké pe Ọlọ́run lórí àwọn èso wa. Àwọn èso wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa fi àwọn èso mi sí abẹ́ òjìji rẹ. Àwọn ọmọ mi àtọmọ ọmọ kan máa yá mọ́ ogún ọmọ mi fi sí abẹ́ òjìji rẹ, tí ọwọ́ ayé ò lè ká wọn, tọwọ́ ṣó lè ká wọn, tí agbára ìdílé ìyá, ìdílé bàbá ò lè rí wọn mú. Ó yẹ ẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè torí pé ni mo fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹ fi àwọn ọmọ mi sí abẹ́ òjìji rẹ̀, ẹ fi àwọn èso mi sí abẹ́ òjìji rẹ̀. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní Olú, ẹ bá mi fi wọ́n sí abẹ́ òjìji rẹ̀, àti àwọn ọmọ tó ń bẹ lórí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní Olúwa sọ sábẹ́ òjìji rẹ̀, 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 abẹ́ òjìji rẹ̀ tọ́wọ́ yóò lè ká wọn, tọ́wọ́ yóò lè fọkọ̀ ògo wọn. Olúwa bá mi sọ sábẹ́ òjìji rẹ̀, àtàwọn èso mi bá mi sọ sábẹ́ òjìji rẹ̀. Màkàórí kẹsùntúrí kẹṣímà, kàórí kẹsùntúrí kẹṣímà, màkàórí kẹsùntúrí kẹṣímà, kàórí kẹsàntà kọ́rí kọ̀bọ̀rì kẹsùntúrí kẹṣímà. Abẹ́ òjìji ààbò rẹ̀, Olúwa bá mi sọ ọmọ mi sí abẹ́ òjìji ààbò rẹ̀, bá mi sọ ọmọ mi sí abẹ́ òjìji ààbò rẹ̀. Màkàórí kẹsímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa fòdì ààbò rẹ̀ yí àwọn ọmọ mi ká. Àwọn èso mi, fi ó di ààbò rẹ̀ yí wọn ká lọ́sànán, láàárọ̀, lálẹ́, ní ìwọlé wọn, nínú ìjáde wọn ní ọmọ kan máa yá mọ́ ní Olúwa bá mi fòdì ààbò rẹ̀ yí wọn ká. Ìsírí kàórí kẹsàrí kàórí kẹsímà. Olúwa mọ́ di ààbò rẹ̀ yí àwọn ọmọ mi ká. Tí àwọn ọmọ wa bá sí nítòsí wa, ẹ já mú píṣọ wọn tira, ẹ já mú píṣọ wọn tira tó bá sí nítòsí wa. Olúwa, ẹ já máa mú píṣọ wọn wá síwájú Ọlọ́run lórí time. Tó bá jẹ́ píṣọ wọn sí lọ́dọ̀ wa, ẹ já kọ orúkọ wọn ká fi síwájú wa, ká bẹ̀ sí máa gbàdúrà fún wọn. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mọ́ di ààbò rẹ̀ yí àwọn èso mi ká, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú o, Ọlọ́run májẹ̀mú ìpè orí òkè gbógun mi, mo kó àwọn èso mi tàn yín wá, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa bá mi mọ́ di ààbò rẹ̀ yí wọn ká. Olúwa bá mi mọ́ di ààbò rẹ̀ yí wọn ká. Olúwa bá mi mọ́ di ààbò rẹ̀ yí wọn ká lọ́sàn-án, láàárọ̀, lọ́gànjọ́, ní ìwọlé, nínú ìjáde rẹ̀. Olúwa, nínú ìjáde wọn, Olúwa bá mi mọ́ di ààbò yí wọn ká. Àtọmọkọ máa yá mọ́, ó di ààbò rẹ̀ tí búburú kan ò ní ṣubú lù wọn, tárùn karùn kan ò ní súnmọ́ wọn. Olúwa bá mi mọ́ yí wọn ká. Olúwa bá mi mọ́ yí wọn ká. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtà tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, bá mi mọ́ di ààbò yí wọn ká, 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 bá mi mọ́ di ààbò yí wọn ká. Jésù Kristi Olúwa wa, amen. A ó sọ fún Ọlọ́run, Olúwa ṣe àwọn ọmọ bí ẹyin ojú rẹ, sọ àwọn ọmọ mi di ẹyin ojú rẹ. Tọ́lọ́run bá sọ àwọn ọmọ wa di ẹyin ojú ẹ̀, ó máa ṣọ́ wọn lọ́sàn-án àti kò ní jẹ́ kí èèrà kó ṣe kí ni o, kó rà wọ́n. Òun ló ní ká béèrè ohun tá a fẹ́. Olúwa jẹ́ kí Olúwa sọ àwọn ọmọ mi di ẹyin ojú rẹ̀, máa ṣọ́ àwọn ọmọ mi lọ́sàn-án àti lóru. Olúwa jẹ́ olùṣọ́ fún àwọn ọmọ mi lọ́sàn-án àti lóru, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Tọ́lọ́run bá ń jẹ́ olùṣọ́ fún wọn, wọn ò ní lọ síbi tọ́lọ́run ò fẹ́ kán lọ, wọn ò ní wà níbi tó yẹ kán wà. Ìfẹ́ Ọlọ́run nìkan ló máa fà nínú ayé wọn.
Àti ọmọdé wọn àti àgbà wọn, ẹja sọ fún Ọlọ́run, Olúwa bá mi fà ọmọ mi sí abẹ́ kíni o, ṣe Olúwa já máa ṣe kíni, máa ṣọ́ ọmọ mi lọ́sàn-án àti lóru. Jẹ́ olùṣọ́ fún ọmọ mi, jẹ́ olùṣọ́ fún wọn, ṣe ọmọ mi bí ẹyin ojú rẹ̀, jẹ́ olùṣọ́ fún wọn. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo kó àwọn èso mi wá fún ọjọ́ yín àtọmọ nǹkan máa yá mọ́. Olúwa bá mi jẹ́, Olúwa sọ ọ́ di ẹyin ojú rẹ̀, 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 Olúwa sọ ọ́ di ẹyin ojú rẹ̀. Olúwa jẹ́ olùṣọ́ fún wọn lọ́sàn àti lóru. Olúwa jẹ́ olùṣọ́ fún ọmọ mi lọ́sàn àti lóru. Olúwa jẹ́ olùṣọ́ fún wọn, Olúwa jẹ́ olùṣọ́ fún wọn, Olúwa jẹ́ olùṣọ́ fún wọn lọ́sàn àti lóru. Olúwa jẹ́ olùṣọ́ fún wọn. Makauri kasiri kauri kasanta kori kabori kasuntu kashima makauri kasuntu kashima kauri kasari kauri kasanta ka isiri kauri kasanta kori kashima kauri kasuntu kashima. Jẹ́ olùṣọ́ fún àwọn ọmọ mi lọ́sàn àti lóru. Sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kó jẹ́ Olúwa jẹ́ ààbò fún àwọn ọmọ mi sẹ́. Ọlọ́run ààbò, Olúwa fàbò rẹ̀ bò wọ́n, jẹ́ olùṣọ́ fún wọn, máa ṣọ́ wọn lọ́sàn àti lóru, máa jẹ́ olùṣọ́ fún wọn, máa jẹ́ olùṣọ́ fún wọn, kí ọwọ́ ayé kó má ṣe rí wọn mú lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Olúwa jẹ́ olùṣọ́ fún àwọn ọmọ mi, jẹ́ olùṣọ́ fún ọmọ kó máa yá mọ́. Ẹ̀mí mímọ́ ọmọ képe ní wákàtí àní lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí, Olúwa jẹ́ olùṣọ́ fún wọn. Olúwa máa ṣọ́ àwọn ẹ̀ lọ́sàn-án àti lóru. Olúwa jẹ́ olùṣọ́ fún wọn, jẹ́ aláàbò wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ ti sọ fún Ọlọ́run, Ọlọ́run àánú o, má jẹ́ ayé fọmọ dá mi lóró. Ẹ gbàdúrà yẹn o. Ọlọ́run àánú o, má jẹ́ káyé fọmọ dá mi lóró. Bá mi fi àánú pa ọmọ mi mọ́, bá mi fàánú rẹ̀ pa wọ́n mọ́ tọmọtọmọ tayátayá, káyé má ṣe fọmọ dá mi lóró. Bá mi fàánú rẹ̀ bá mi pa wọ́n mọ́ nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, bá mi fàánú rẹ̀ pa wọ́n lẹ́, bá mi pa wọ́n mọ́, káyé má ṣe fún wọn dá mi lóró. Ó lọ bá mi pa wọ́n mọ́ bí ẹyin ojú yín. Ó jẹ́ já sọ di àdúrà. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run àánú, àánú ni mo bẹ̀bẹ̀ o, jọ̀ọ́ ṣàánú fún mi, má jẹ́ káyé kó fọmọ dá mi lóró. Ọ̀tọ̀ mọ́mọ́ kọ́ máa yá mọ́, ọ̀tá má jọ fún wọn dá mi lóró. Ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ọ̀tá ìka àtàgbègbè, ọ̀tá ìdílé àna, ọ̀tá ìdílé ọkọ, ọ̀tá ọ̀rẹ́, ọ̀tá ọmọ ẹ̀jẹ̀, ọ̀tá ẹ̀jẹ̀, má jọ fọmọ dá mi lóró. Ọlọ́run májẹ̀mú. Isirika oríkà sáríkà oríkà santa oríkà ṣìmà mìkà oríkà sáríkà oríkà símà. Gbogbo ẹnikẹ́ni tó láwọn ọwọ́ wọn ká mi, tó fẹ́ máa lépa ọmọ mi, Olúwa má ṣe fàyè gbà wọ́n, má ṣe jẹ́ kọ́tà kó fọmọ dá mi lóró. Ọlọ́run àánú ṣàánú fún mi lórí àwọn èso mi. Ẹ gbàdúrà ẹ mọ́ mi sísà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìwà láyé ọmọ ayé ìwà láyé mi, tó ń lépa àwọn ọmọ mi, Olúwa má ṣe fàyè gbà wọ́n, má jẹ́ kọ́wọ́ ọ̀tá kó ká ọmọ mi, má jẹ́ kọ́wọ́ ọ̀tá kó ká ọmọ kó máa yá mọ́, má jẹ́ káyé kó fi ọmọ dá mi lóró, má jẹ́ káyé kó fọmọ pa mí lẹ́kùn. Ẹ gbàdúrà yẹn, má jẹ́ káyé kó fọmọ pa mí lẹ́kùn. Ọlọ́run májẹ̀mú mi. Isirika oríkà sáríkà oríkà sunturika shima kaurika sunturika shima makaurika sirika oríkà sáríkà oríkà santa kakuku makaurika sáríkà oríkà shima kaurika sima esarika oríkà sáríkà oríkà sunturika shima kaurika sima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ ti gbàdúrà. Ọlọ́run àánú jọ̀ọ́, má jẹ́ káyé fo iná ọmọ jó mi. Jàbọ́ Ọlọ́run ṣe ń darí mi, ẹjẹ́ máa gbà ó. Mi ò mọ orísun, ó lè jẹ́ torí ọmọ ẹyọ kan, ó lè jẹ́ torí méjì láàrin wa. Ẹjẹ́ gbàdúrà bí àlàyé ọkàn tó bá nìkan tọ́lọ́run rí kò ní jẹ́ kò ní ní ká gbàdúrà yẹn. Olúwa, gbogbo ẹnikẹ́ni tí ọwọ́ ò ká mi tó ń lépa ọmọ mi, Olúwa má ṣe fàyè gbà wọ́n. Má jẹ́ káyé kó fọmọ náà ọmọ jó mi, má jẹ́ káyé kó fi náà ọmọ jó mi, má jẹ́ mọ sàárè ọmọ, ẹrù tàbí ẹmọ kì í tú, má jọ gbé ká mi mọ́lé. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, má jọ bọ́ sẹ́nu ọ̀nà mi. Ọlọ́run mi jọ̀ọ́ fi àánú bẹ̀ mí wò, fàánú dáàbò bo àwọn ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ, fàánú dáàbò bò wọ́n, má jẹ́ mọ sàárè àwọn ọmọ láyé mi. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, mo ké pè lórí àwọn èso mi. Àánú ni mò ń bẹ̀bẹ̀, mò ń bẹ̀bẹ̀ fún àánú. Má jẹ́ káyé kó fọmọ ọlọ́jẹ́ fi iná ọmọ jó mi, má jẹ́ káyé kó fi iná ọmọ jó mi. Gbogbo ẹnikẹ́ni tó wọn ọ̀ka mi, tó wọn ọ̀ka bàbá wọn, tó lépa ọmọ mi, gbàgbá Ọlọ́run wọn.
Fi àánú dáàbò bo àwọn ọmọ mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, má jẹ́ mọ sàárè ọmọ. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ má jẹ́ bọ́ sẹ́nu ọ̀nà mi. Ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹ lórí àwọn èso mi. Ọlọ́run mi, jọ̀ọ́ ṣàánú fún mi. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà. Ayé má jẹ́ fọmọ dá mi lóró, má jẹ́ káyé kó fọ iná ọmọ jó mi. Ìlàkàkà ọ̀tá má jẹ́ ó ṣẹ lórí àwọn ọmọ mi. Ìlàkàkà ọ̀tá má jẹ́ ó ṣẹ lórí àwọn èso mi. Títóbi náà àwọn ọ̀run, jọ nínú àánú rẹ̀. Ṣàánú fún wa, ṣàánú fún mi, ṣàánú fẹ́nìkankan wa lórí òkè yìí. Jẹ́ kí òjò àánú rẹ̀ kó máa ṣàn lórí gbogbo àwọn ọmọ wa. Ẹnìkankan wa má jà ọmọ sàárè ọmọ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já ti gbàdúrà, mọ́mí, dádì. Ọlọ́run ṣe ń darí mi nínú ìgbésẹ̀ yìí sísẹ̀ntẹ̀lé yẹn, ẹ já ti sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, àánú ni mo béèrè. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Má jẹ́ mọ̀ ìkorò sẹ́ lórí àwọn èso mi. Má jẹ́ mọ̀ ìkorò lórí àwọn ọmọ mi. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run májẹ̀mú ìpè, mo pè yín o. Àánú ni mo ń béèrè o. Bá mi rọ̀jò àánú rẹ sórí àwọn èso mi o. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́ o. Lórí ọmọ mo kọ́ máa yá mọ́. Ọlọ́run, mo bẹ̀bẹ̀, àánú ni mo ń béèrè. Má jẹ́ káyé kó sọ ọmọ mi, má jẹ́ káyé kó sọ ayọ̀ ọmọ mi di ìbànújẹ́ o. Ayọ̀ mi lórí àwọn ọmọ, má jẹ́ káyé kó sọ di ìbànújẹ́. Ibi tí ayọ̀ mi ti ń kún lórí àwọn èso mi, lórí àwọn ọmọ mi, má jẹ́ káyé kó sọ di ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run àánú, mo bẹ̀bẹ̀ o. Má jẹ́ káyé kó fọmọ dá mi lóró, má jẹ́ ń jẹ korò láyé mi. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, ṣàánú fún mi, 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 ṣàánú lórí àwọn ọmọ mi, lórí èso mi, lórí gbogbo òbí kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line. Olúwa, ẹ ṣàánú fún wa. Má jẹ́ káyé kó fọmọ dá wa lóró. Má jẹ́ káyé kó fọmọ bà wá nínú jẹ́. Má jẹ́ á mọ ìbànújẹ́. Ẹ̀mí mọ́ jẹ́rìí ara ẹ nínú ayé wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já béèrè fún ààbò tó dájú. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, rọ̀jò ààbò rẹ sórí àwọn ọmọ mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ sẹ́. Òjò ààbò rẹ, òjò ààbò rẹ jẹ́ kó máa wà lórí àwọn ọmọ mi àtọmọ kó máa yá mọ́, lórí ògo wọn, lórí ìṣeré wọn, lórí ọjà wọn, lórí iṣẹ́ wọn, lórí ìgbéyàwó wọn. Ọlọ́run ààbò, rọ̀jò ààbò rẹ lé wọn lórí lọ́sàn-án àti lóru, kí lè máa gbúròó ayọ̀ lórí ayé wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì sẹ́, mo ké pè ní wákàtí. Olúwa, rọ̀jò ààbò rẹ sórí àwọn èso mi. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa, rọ̀jò ààbò rẹ sórí lórí wọn. Ààbò tí ọwọ́ yìí ò lè ká, Olúwa, bá mi rọ̀ lé wọn lórí. Ẹ jẹ́ máa tú ẹ̀jẹ̀ ààbò lé wọn lórí. Ẹ̀jẹ̀ Jésù tó jẹ́ ẹ̀jẹ̀ ààbò tó nípọn bí àpáta tí ojúkójú ò lè rí àwọn wa, ẹ jẹ́ máa tú lé wọn lórí. Àwọn èso tó tinú mi jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Ọlọ́run májẹ̀mú tó wà nítòsí, wà lọ́nà jíjìn, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí wọn. Gbogbo àwọn ọmọ orí òkè yìí àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí wọn, máa ṣàn lórí wọn, máa ṣàn lórí wọn, máa ṣàn lórí wọn, máa ṣàn lórí wọn. Makauri kasiri kauri kasanta kori kashima kauri kasanturi kashima isiri kauri kasari kauri kasanturi kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já ti sọ fún Ọlọ́run. Áńgẹ́lì ọ̀run o, máa bá ọmọ mi jáde láàárọ̀, lọ́sàn-án. Áńgẹ́lì olùṣọ́, mo pè é sọ̀kalẹ̀ sínú ayé ọmọ mi. Áńgẹ́lì olùṣọ́, mo pè é sọ̀kalẹ̀ sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ó yẹ máa bá ọmọ mi jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Máa bá wọn sùn, máa bá wọn jí, máa bá wọn sùn, kó bá máa bá wọn jí. Gbogbo agbára tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, áńgẹ́lì olùṣọ́, fi wọ́n ṣòfò dànù lórí àwọn èso mi. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Áńgẹ́lì olùṣọ́, áńgẹ́lì olùṣọ́, áńgẹ́lì olùṣọ́, mo pè é sọ̀kalẹ̀ látọrí tẹ̀wá. Ó yẹ sọ̀kalẹ̀ sínú ayé àwọn mi, sínú ayé àwọn kan máa ya mọ́. Ẹ wà láti jẹ́ olùṣọ́ fún mi. Ó yẹ sọ̀kalẹ̀, ẹ máa ṣọ́ àwọn ọmọ mi tọmọtọmọ, tilétilé mi. Ó yẹ máa ṣọ́ àwọn ọmọ mi àtọmọ ọmọ kan máa ya mọ́ nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Wọ́n lọ léèwé ni, wọ́n lọ síbi iṣẹ́ ni, wọ́n lọ síbi ọjà ni, wọ́n jáde ni.
Lójú olójà làwọn, ó yẹ máa ṣọ́ wọn, ó yẹ máa ṣọ́ wọn, ó yẹ máa ṣọ́ wọn. Wọ́n ṣe ń lọ sílé ìwé, kó máa lọ láyọ̀, kó máa dé láyọ̀. Tó máa ń lọ síbi iṣẹ́, kó máa ṣọ́ wọn lọ láyọ̀, kó máa ṣọ́ wọn padà. Ó ń lọ síbi ọjà, ó yẹ máa ṣọ́ wọn lọ láyọ̀, kó máa ṣọ́ wọn padà. Áńgẹ́lì olùṣọ́, ó yẹ máa ṣọ́ àwọn èso mi, ó yẹ máa ṣọ́ wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, máa ṣọ́ wọn ní gbogbo ọ̀nà wọn. Màkàóríkà síríkà oríkà síntàkà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹja ti béèrè, Olúwa fi ẹ̀mí gígùn àtàlàáfíà fi tó àmọ́ mi lọ́rùn. Ẹ̀mí gígùn àtàlàáfíà tí kì í dààmú lórí àwọn ọmọ, Olúwa fi tẹ́ àmọ́ mi lọ́rùn. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní ẹ̀mí gígùn àtàlàáfíà, Olúwa fi tẹ́ àmọ́ mi lọ́rùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní Psalm 91. Ó lè fún wa ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Olúwa fún àmọ́ mi ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àní mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Olúwa bá mi fún ọ ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Àwọn èso inú mi ni àtọmọkọ máa yá mọ́ ní ìdílé àwọn ọmọ mi ni tó wà nítòsí, wà lọ́dọ̀ jíjìn rere. Olúwa bá mi fún ọ lẹ́mìí gígùn àtàlàáfíà. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní, Olúwa bá mi fún ọ lẹ́mìí gígùn àtàlàáfíà. Gbogbo àwọn ọmọ orí òkè yìí ni tó wà ní Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun, Olúwa bá fún ọ ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Gbogbo àwọn ọmọ ìmájà fẹ́ ẹnikẹ́ni ṣàwátì nínú wọn. Olúwa bá mi rí fi ààbò rẹ̀ bò wọ́n. Ire ayọ̀ ní ká máa rí lórí wọn, má jà rí ìbànújẹ́ lórí àwọn èso yìí. Jésù Kristi Olúwa wa, amen. Ká tó súre fún wọn, ká tó gbàdúrà fúnra wa náà, ẹ já gbàdúrà, ẹ já pàṣẹ. Tá bá rí ẹnikẹ́ni tàbí ní obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, ìdílé ìyá mi ló ti dé, ìdílé bàbá ni, tó fi kú wá ọmọ mi kiri, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ máa gbọ́ kó ọmọ mi kú, ẹ máa ṣe gbà nìyẹn. Ẹnikẹ́ni tàbí ní obìnrin, ọmọ aláṣẹ lè máa tẹ̀yìn ṣe. Ẹnikẹ́ni tàbí ní obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, ìdílé ìyá mi ló ti dé, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àná ni, àyíká àtàgbègbè, láàárín àwọn ọ̀rẹ́ mi ni, láàárín àwọn ẹ̀jẹ̀ mi ni, tó ní wà láyà ọmọ mi bó nínú, ẹ̀mí mímọ́ fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí àwọn ọmọ mi. Ìwé mọ́nà ló sọ ní Isaiah 43 verse 5, ó lóun máa fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí wa. Ẹnikẹ́ni tó fi kú wá ọmọ mi kiri, Olúwa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí àwọn ọmọ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú paláṣẹ ni mi ò dá lábàá. Mo lo májẹ̀mú ìpè. Tá bá rí ẹnikẹ́ni tàbí ní obìnrin tá fi ọ̀bẹ gbé jáde tó ń bínú sí wà láàyè àwọn ọmọ mi, gbogbo ẹnikẹ́ni tó wọn ká mi, tó ká bàbá wọn, tó lọ́n fẹ́ mọ́ àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́ fi ẹ̀mí wọn dípò ẹ̀mí àwọn ọmọ mi. Aṣọ àkọ́pẹ́ ìfẹ̀mí ẹlòmíràn dípò ẹ̀mí wa, gẹ́gẹ́ bí a ti kọ́ ní Isaiah 43 verse 5. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó fi kú wá èmi àtàwọn ọmọ mi, tó fi kú wá ọmọ mi kiri, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní, Olúwa fi ẹ̀mí wọn dípò ẹ̀mí àwọn ọmọ mi. Olúwa fi ẹ̀mí wọn dípò ẹ̀mí ọmọ ọkọ máa yá mọ́. Gbogbo ẹnikẹ́ni tó ní wà láyè àwọn èso mi ń bí òun nínú, Olúwa fi ẹ̀mí wọn dípò ẹ̀mí àwọn ọmọ mi. Ìsíríkà oríkà sáríkà oríkà símà. Gbogbo ẹnikẹ́ni tí mi ò róbì rò, gbogbo ẹnikẹ́ni tí mi ò róbì rò tọmọtọmọ, tó ń róbì rò ẹ̀mí àtàwọn ọmọ mi, á ẹ̀mí mímọ́ fi ẹ̀mí àwọn ọmọ mi dípò, fi ẹ̀mí wọn dípò ẹ̀mí àwọn ọmọ mi, fẹ̀mí wọn dípò ẹ̀mí àwọn ọmọ mi, fẹ̀mí wọn dípò ẹ̀mí àwọn ọmọ mi. Gbogbo ìpinnu òkùnkùn lórí àwọn ọmọ mi, Olúwa sọ́dá sàn. Ẹ gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó ń fi àwọn ọmọ mi dà mí láàmú, Olúwa kọlù wọ́n. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó ń fi àwọn ọmọ mi dà mí láàmú, gbogbo ohun tó yẹ káwọn ọmọ mi ti jẹ́, gbogbo ẹnikẹ́ni tó dúró sóta ṣe iṣẹ́ rẹ̀ àwọn ọmọ mi, ẹ̀mí mọ́ kọlù wọ́n, àpáta aráyé fi wọ́n ṣòfò dànù. Gbogbo ẹnikẹ́ni tó ní tó ń bá ìwà láyé, òun ò ní jẹ́ káwọn ọmọ mi jẹ́ ohun tó yẹ kán jẹ́, ẹ̀mí mọ́ fẹ́ ẹ̀kọ́ ẹ̀mí wọn tú. Ìsíríkà oríkà símà, fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù fún àwọn ọmọ mi. Ẹ gbàdúrà. Ìwé mọ́ sọ pé kí àjẹ́ kó má ṣe wà láàyè. Àjẹ́ tó bá lè súré, tó bá lè fi ré, ó máa borí èèyàn fi ré. Ọlọ́run tún fún wa ní àṣẹ lórí gbogbo agbára òkùnkùn gbogbo. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí ìta àṣeyọrí àmọ́ mi, àpáta ayé ó yẹ máa kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa ẹ̀mí àwọn mi kiri, àpáta ayé ó yẹ máa kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí ìta àṣeyọrí àmọ́ mi, àpáta ayé ó yẹ máa kọlù wọ́n. Isirika orika sintu orika shima kaurika sarika orika sima mika orika sirika orika santa korika shima kaurika sima. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká àwọn èso mi o, tọmọtọmọ, tọkọtaya, ọmọ, ọwọ́ òkùnkùn gbọ́dọ̀ ká wọn. Ẹ̀yin ọmọ yìí, ayé ò ní rí yín mú in the name of Jesus Christ, amen. Ẹ jábẹ̀ tí máa súre fún àwọn yẹn. Ìwọ ṣẹ̀dá àmọ́ mi, ó yẹ dìde kẹ́ ṣe rere, ẹ máa lọ síbi gíga, ẹ ní wálẹ̀, ayé ò ní rí yín mú.
Ó yẹ lu ògo yín kó máa tàn, ìrànlọ́wọ́ kó dìde fún níbikíbi tó bá dé, kẹ́ máa rí àánú gbà. Níbi iṣẹ́ yẹn ẹ máa tayọ, nílé ìwé ẹ máa tayọ, láàrin ẹbí, láàrin ọgbà, ó yẹ ẹ máa tayọ. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Nǹkan tó fẹ́ ṣe lọ́wọ́ lọ́ba yìí tí ẹ fẹ́ nínú ayé wọn, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbàdúrà fáwọn èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Àtàwọn tó wà níbẹ̀, tó wà lọ́nà jíjìn rere, ó yẹ ẹ gba agbára Ọlọ́run. Agbára títayọ ẹgbà, ọgbọ́n títayọ ẹgbà, iṣẹ́ ṣe rere, ẹ máa tayọ láàrin ẹbí ìyá, ẹ tayọ ní ẹbí bàbá, ẹ tayọ. Ògo tó rí lò nínú ẹbí ìyá àtẹ̀mí àbí bàbá ìbílẹ̀ ọkọ, ó yẹ ẹ máa lò. Ẹ̀yin ọmọ ọkọ máa yá mọ́, ẹ yẹ ẹ máa lọ síbi gíga. Ibi gíga làyè yín wà, ó yẹ ẹ lọ síbi gíga. Ayé ò ní dá yín dúró. Ẹ wo aṣojú rẹ̀ àtànú Ọlọ́run alààyè, àánú kò fọ̀ nínú ìṣẹ̀dá yín, àánú kò fọ̀ nínú ayé, àánú kò fọ̀ nínú ògo yín. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kó bẹ̀ yín wò, gbogbo lẹ́tà ayọ̀ tẹ́ ẹ̀ retí kó tẹ̀ yín lọ́wọ́. Ọ̀nà ire kó máa là kọ́ yín, ọ̀nà ìyanu kó máa là kọ́ yín, ọ̀nà ìgbéga kó máa là kọ́ yín. Ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí bàbá, ní orúkọ tí ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Níbi tí àwọn ẹlẹgbẹ́ yóò lè dé, ó yẹ ìwọ bẹ̀kẹ́ ga jù bẹ́ẹ̀ lọ in the name of Jesus Christ. Ìrètí asúnídẹ̀ wà ní dẹ̀. Ìrètí mò ń sún fẹ́yìn èso mi ẹ̀tí tẹ wà níbi tẹ wà lọ́nà jíjìn rere, kó rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀ sí. Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yín in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọléèwé, ẹgbẹ́ ọgbọ́n tó tayọ, òye tó tayọ. Ẹ̀yin tẹ́ wà níbi iṣẹ́, ó yẹ ẹ máa gba lẹ́tà promotion. Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ó yẹ ẹ máa gbà á. Ẹ̀yin tẹ́ ń ṣe business, business yín kó lọ síbi gíga. Ẹ ṣe rere, bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ náà wá gbàdúrà, ẹ sọ fún ìṣẹ̀dá yín, ẹ gbàdúrà yẹn. Mummy, daddy, brother, ẹ gbàdúrà, ẹ wọ ìṣẹ̀dá mi, gbọ́rọ̀ Olúwa. Mi ò gbọ́dọ̀ mọ sàárẹ̀ àmọ́ mi. Ẹrù tàbí ẹmọ kì í tú, wọn gbọ́dọ̀ gbé aká mi mọ́lé. Ògódé mi pin kò gbọ́dọ̀ jẹ́ tèmi. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, wọn gbọ́dọ̀ bọ́ sẹ́nu ọ̀nà mi. Mi ò gbọ́dọ̀ fàìsàn gbóúnjẹ ọmọ. Bẹ́ẹ̀ni tó ń káwọ́, mi ò gbọ́dọ̀ súnbẹ̀. Ó yẹ ẹ sọ fọ́ọ̀kan ìṣẹ̀dá ìkẹ́, gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Wọ ṣẹ̀dá mi, gbọ́rọ̀ Olúwa. Nígbà tó gbọ́ ọmọ mi máa dé, mi ò gbọ́dọ̀ dẹni àwátì, mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fẹ́lòmíràn láti jẹ́ ẹni ẹlẹ́nu gbọ́dọ̀ gba ṣe mi ṣe. Ẹrù tàbí ẹmọ kì í tú, wọn gbọ́dọ̀ gbé ká mi mọ́lé in the mighty name of Jesus Christ. Bàtà àfọ̀, bàtà ìbànújẹ́ wọn gbọ́dọ̀ bọ́ sẹ́nu ọ̀nà mi. Mi ká orí kẹsí mo ti mọ ìbẹ̀rẹ̀ àwọn ọmọ ìyá àtọmọ kọ́ máa yá mọ́, mi ò gbọ́dọ̀ mọ òpin wọn in the name of Jesus Christ. Bó ṣe kì í ṣe pẹ́ tó lórí àlàyé, mi ò gbọ́dọ̀ mọ òpin àwọn ọmọ mi in the name of Jesus Christ. Ayé ò gbọ́dọ̀ fọmọ dá mi lóra, ayé ò gbọ́dọ̀ fọmọ bà mí nínú jẹ́. Mo gbàdúrà, mi gbọ́dọ̀ fẹ́ gbàgbó oúnjẹ ọmọ. Bẹ́ẹ̀dì tó ń ká, mi ò gbọ́dọ̀ sùn bẹ̀. Ògòdè mi pin kò gbọ́dọ̀ jẹ́ tèmi ò lálàá, mi ò gbọ́dọ̀ di tẹlòmíràn, ẹni ẹlẹ́nu ò gbọ́dọ̀ gbà ṣe mi ṣe. Èmi gígùn àtàlàfíà la fi jẹ oúnjẹ ọmọ kó wọnú ayé mi, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ohun ti gbà kò ṣe yí padà lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, lórúkọ tí ẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Àmín, àmín, àmín. Bá ṣe wí bẹ́ẹ̀ lórí àwọn ọmọ wa, bẹ́ẹ̀ lórí lórúkọ tí bàbá. Bá ṣe sọ tẹ́lẹ̀ sínú ayé, bẹ́ẹ̀ lórí lórúkọ tí ọmọ. Bá ṣe sọ tẹ́lẹ̀ sínú ayé, bẹ́ẹ̀ lórí lórúkọ tẹ̀mí mímọ́. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, látàwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ kan máa yá ọmọ nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa, àní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wọn. Ayé ò ní fi wọ́n dá wa lóró, ayé ò ní gbà wá lọ́wọ́ wọn, ayé ò ní sọ wọ́n dìdàkudà mọ́ wa lọ́wọ́. Ẹ̀mí mọ́ Ọlọ́run là gbogbo ẹni tó nílò ìtúsílẹ̀ nínú wọn, k'Olúwa kó tú sílẹ̀. Ọmọ nínàkúnà nínú wọn, k'Olúwa kó dá padà wá sílé. Ẹ̀mí mọ́ Ọlọ́run là kó wọnú ọkàn, kó bẹ ọkàn wò. Àwọn tó nílò ọgbọ́n àti òye kó wọnú ayé, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé wọn. Gbogbo ọ̀rẹ́ tó ń bá rìn tó fògo fọ́lọ́run, k'Olúwa kó pín wọn níyà pẹ̀lú ọ̀rẹ́ òkùnkùn. Kẹ́mi mọ́ kó gbàkóso ayé wọn, kẹ́mi mọ́ kó máa tọ́ṣiṣẹ́ wọn, kẹ́mi mọ́ kó máa darí wọn. Ẹ̀mí gígùn àtàlàfíà k'Olúwa kó fi jíǹkì wọn. Mummy, daddy, brother, ẹ gbọ́rọ̀ Olúwa lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹrù tàbí ẹmọ kì í túwọ̀ nígbé ká mọ́lé o. Àní mọ ìbànújẹ́ lórí àmọ́ wa, wọn ò ní fi iná ọmọ jó wa in the name of Jesus Christ. Àní mọ sàárà àmọ́ wa, ayọ̀ ló máa jẹ́ tiwọn. Ẹni tó bá ṣe làálàá, wọn ò ní bá wa jẹ èrè wa níjọ́ ayẹyẹ àmọ́ wa, wọn ò ní fi ẹlòmíràn rọ́pò ẹnìkankan wa in the name of Jesus Christ. Áńgẹ́lì olùṣọ́ kó máa ṣọ́ àwọn ọmọ yìí, èyí tó ti wà níta nínú wọn, kí ogun ọ̀run kó dá padà wá sílé, kẹ́mọ́ kó ṣẹ̀rù bà wọ́n, kí ayọ̀ àkókò nínú ayé wọn.
Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ á nawọ́ sí àwọn ọmọ yìí, gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, ní ká sọ fún Ọlọ́run kó gba àwọn ọmọ orí òkè yìí, ẹ̀mí mọ́ dáwọ́ lé wọn, ẹ̀mí mọ́ gbé wọn wọ̀, ẹ̀mí mọ́ tú wọn kì. A gbọ́dọ̀ fẹ́nikẹ́ni ṣàwátì nínú wọn, a gbọ́dọ̀ fagilé lórí ẹnikẹ́ni nínú wọn. Ọlọ́run olùṣọ́ bẹ̀rẹ̀ sí máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, àtàwọn tórúkọ wọn tiẹ̀ ti wà bí, àwọn tórúkọ wọn tí sí bí, ẹ̀mí mọ́ dáàbò rẹ̀ bò wọ́n, fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà, mú wọn ṣe ló làlàyé. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn èso ilé ń lọ́wọ́, àtàwọn tórúkọ wà bí, tórúkọ wọn sí bí ní gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè kan, Ọlọ́run àbólú, ẹ bá dáàbò rẹ̀ bò wọ́n, ẹ̀jẹ̀ àbò rẹ̀ kó máa ṣàn nínú ayé wọn. Ayé ò gbọ́dọ̀ fún wọn dá wa lóró, ayé ò gbọ́dọ̀ rí wọn mú, ìpinnu kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí, ìpinnu ọ̀tá gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Ẹ̀yin ọmọ yìí, ibi gíga làyè yín wà, ó yẹ ẹ máa lọ síbi gíga, ẹ ní wálẹ̀, ẹ ní dẹni àgbégbè, ẹ ní dẹni àwátì. Ìpinnu òkú ò ní ṣẹlẹ̀ lórí. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa yín síbi ibi ni kò máa jẹ́ tiwọn. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá yín kiri, kó máa fi ẹ̀yìn kó máa gbà kú yín kú in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin tó ti wà níta nínú yín, kẹ́mi mọ́ kó dá padà in the name of Jesus Christ. Ẹ̀mí ìgbọ́ràn pípé kó wọnú ayé yìí lọ, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé yìí lọ. Ẹ̀yin ọmọ ẹ̀, ó yẹ lọ ṣe rere, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé, ó dínà kó yí ń ká lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà fún yín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ kánú tó ń bẹ láàrin wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀yin tẹ́ bẹ Elizabeth wò, Olúwa bẹ̀ wọ́n wò. Ẹ̀yin tẹ́ bẹ Rebecca wò, Olúwa bẹ̀ wò. Ẹ̀rọ ẹ̀gẹ́ bẹ́ẹ̀ sí wọn láti pèsè ọmọ rere fún wọn. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run àánú, Ọlọ́run olùpèsè, Ọlọ́run òkè gbógun mi, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa wọnú ayé wọn, Olúwa darapọ̀ mọ́ wọn, Olúwa rán ẹ̀ǹgẹ́gẹ́ bẹ́ẹ̀ sí wọn. Ẹ̀yin tẹ́ rán ẹ̀ǹgẹ́gẹ́ bẹ́ẹ̀ sí Maria ní, sí Elizabeth ní, Rebecca ní, Olúwa rán ẹ̀ǹgẹ́gẹ́ bẹ́ẹ̀ sí wọn, sọlẹ̀ ọmọ rẹ sínú wọn, jẹ́ ká náà dìyà aláyọ̀, mú ègún ọlọ́mọ kan kúrò nínú ayé wọn. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, dùn wọ́n nínú, pa wọ́n lẹ́rìn ayọ̀. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Àwọn tó wà nínú oyún, ẹja sọ fún Ọlọ́run kan tó rọbí, Olúwa ẹ jẹ́ bímọ ọkùnrin. Agbẹ̀bí òde ọ̀run, ó yá kó darapọ̀ mọ́ wọn. Wọn ò gbọ́dọ̀ fòmí abẹ bímọ, omi ò gbọ́dọ̀ pọ̀ jẹ̀jẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Ó yẹ ẹja súre fún wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú, tó wà nínú oyún ilé ńlá, nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ̀mí mọ́ bá wa sàn láyà tàlàfíà. Olúwa já gbóhùn yẹ̀já ká gbóhùn ọmọ, omi ò gbọ́dọ̀ pọ̀ jẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù. Ẹ̀yin agbẹ̀bí òde ọ̀run, ó lè bá mi darapọ̀ mọ́ wọn. Ọjọ́ ìkúnlẹ̀ wọn, ọjọ́ ayọ̀ ní kẹ́ ṣe fún wọn o. Olúwa dùn wọ́n nínú. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà fún àwọn tí ó jẹ́ pé ohun àwọn ọmọ wa tó ń wá ọkọ, tó ń wá aya, wọn ò gbọ́dọ̀ ṣe aya fẹ́, wọn ò gbọ́dọ̀ ṣe ọkọ fẹ́. Àwọn tó ti tó lọ́kọ, k'Ọlọ́run kó pèsè ọkọ fún wọn. Àwọn tó ti tó láya, k'Olúwa kó pèsè aya fún wọn. Àwọn tí marriage wọn wà lọ́nà, k'Olúwa kó tún marriage yẹn, kó gba àkóso marriage. Gbogbo ẹnikẹ́ni tó ní kò sáyè kí ìgbéyàwó yẹn kó wá sáyé, k'Olúwa kó pa ọ́ lẹ́nu mọ́, k'Olúwa kó gbàgbára lọ́wọ́ wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfa ọmọ wa tó ti tó lọ́kọ lé lọ́wọ́, Olúwa bá pèsè ọkọ rere fún wọn. Àwọn tó ti tá láya, Olúwa pèsè aya rere fún wọn. Àwọn tí ọ̀nà dímọ̀, Olúwa bá lànà fún wọn. Àwọn tó tẹ̀tí dọ́jọ́ marriage táwọn ẹbí àwọn ọ̀tá ò jẹ́ kó wá sí ìmúṣẹ, Olúwa pa ọ̀tá lẹ́nu mọ́, gbàgbára lọ́wọ́, ìyá ọjọ́ náà sí mímọ́. Sọ gbogbo ìgbéyàwó àwọn wa tí ò lò, tí ò stand, Olúwa jẹ́ kó stand. Gbogbo apẹ̀rẹ̀ òkùnkùn lórí ìgbéyàwó àmọ́ wa, Olúwa pa ọ́ lẹ́nu mọ́. Olúwa yọ̀ ìgbéyàwó, Olúwa fi sínú ìgbéyàwó àmọ́ wa. Jẹ́ kí ìgbéyàwó àmọ́ wa jẹ́ kó máa lárinrin, jẹ́ ká máa gbúròyìn ayọ̀ lórí gbogbo wọn. Olúwa jọ̀ọ́ bá dáàbò bò wọ́n ò fàbọ̀rẹ̀ bo gbogbo àwọn ìgbéyàwó àmọ́ wa from A to Z in the name of Jesus Christ. Amen. Ìjẹ́ sọ fún Ọlọ́run pé àwọn tó ti tó wáṣẹ́, Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, kọ́lọ́run kó pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, kọ́lọ́run kó pèsè lẹ́tà ayọ̀ fún wọn. Kọ́lọ́run kó yà wọ́n lẹ́nu, k'Olúwa kó dùn àwọn wọn nínú. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn tó ti jáde school tó ń wáṣẹ́, Olúwa pèsè iṣẹ́ rere fún wọn, Olúwa lànà iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń ṣe exam lọ́wọ́, Olúwa mú wọn pass, Ọlọ́run májẹ̀mú. Àwọn tó ń wá admission, Olúwa lànà fún wọn. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, Olúwa pèsè lẹ́tà ayọ̀ fún wọn. Lẹ́tà ayọ̀ látòrí tẹ̀ wá, Olúwa fi lé wọn lọ́wọ́. Gbogbo ipá àti ètò òkú tó dúró sọ́nà ṣeré wọn, Olúwa pa ọ́ lẹ́nu mọ́. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa, amen. Gbogbo àwọn ọmọ tí ó ń da òbí láàmú yìí, kọ́lọ́run kó rà wọ́n padà. Ọlọ́run ló ní ọkàn bá ti jẹ lọ́wọ́. Ọba tó ra ọmọ nínàkínà padà, Olúwa ra ọmọ yìí padà wá sílé, ra wọn padà wá sílé. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn ọmọ yìí, Olúwa ra wọn padà wá sílé, Olúwa rà wọn padà. Ẹ̀yin lẹ́ni ọkàn bá ti jẹ lọ́wọ́. Gbogbo ọkàn kúta nínú ọkàn, Olúwa fọ́ tútù, ẹ̀mí wọn wọnú ọkàn wọn, ẹ̀mí máa gbé tọ̀ ń wá. Ànípa àmọ́ bá ṣe lè ṣe, ẹ̀yin nìkan lè lè ṣe. Olúwa ra ọkàn padà, Olúwa ra ọkàn padà, Olúwa ra ọkàn padà, Olúwa ra ọkàn padà. Ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn nínú ayé wọn, sọ́ọ̀dẹ̀ nígbàlà. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ já fi àwọn tó wà nínú àìsàn lé Ọlọ́run lọ́wọ́. Àìsàn ẹ̀mí ní, àìsàn ara ní, Ọlọ́run ìwòsàn kó wọnú ayé wọn, kó wò wọ́n sàn. Ẹ̀jẹ̀ múláradá kó wọnú omi àti ẹ̀jẹ̀ wọn lọ, kó gbé wọn dìde. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé o, bàbá, gbogbo ẹnikẹ́ni tó wà nínú ìdùbúlẹ̀ àìsàn, ó yá ní Ọlọ́run má jẹ́ wọnú ayé wọn, wò wọ́n sàn, dá wọn nídè, ìṣẹ́gun fún wọn. Olúwa, wọnú ẹ̀jẹ̀ wọn, wọnú omi ara wọn, wọnú fífi fún wọn lọ. Olúwa, dá wọn nídè, wò wọ́n sàn nínú àìsàn ẹ̀mí àtara. Olúwa, pàṣẹ ìwòsàn àtẹ̀mí àtara sínú ayé wọn, dá wọn nídè o. Àdúgbò pẹ́ ti ṣe. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Ká tó gba àdúrà sínú omi, bóyá rí èèyàn kan tàbí méjì tó fẹ́ prayer point lórí ọmọ ẹ̀ tàbí ọmọ ẹlòmíràn, ṣùgbọ́n mi ò fẹ́ ká dárúkọ wa, mi ò dẹ̀ fẹ́ ká dárúkọ ọmọ yẹn. Rí ní ẹ máa lọ sí ìta tí gbogbo ẹ má já dárúkọ ọmọ yẹn, ẹ kàn sọ prayer point yẹn, kó nítàn yọra ẹ̀ kúrò nínú mute, counter seed lórí ọmọ yẹn. Ẹ bá mi gbàdúrà lórí ọmọ báyìí. Ó yá, bàbá rí ó yọra ẹ̀ kúrò nínú mute. Àdúrà ṣọ̀kan tó gbà lórí Pétérù, ó tú Pétérù sílẹ̀ kúrò nínú túbú. Ẹ̀mọ́ yìí tá à ń gbàdúrà fún bíi tẹ́rì dẹ̀ ń tẹ̀lé sókè. Tó bá sí wọn pàdúrà gbà ti gbà, ròyìn ayọ̀ ládẹ̀ máa gbọ́ lórí àwọn ọmọ yẹn in the name of Jesus Christ. Bá ṣe dé, Olúwa ti bá a dé, bá ṣe tó, Olúwa ti bá a tú. Ẹ jẹ́ ká mú omi wa jáde. Bàbá ti lómi nínú ike, ẹjẹ́ bomi sínú cup. Ìyá bẹ́ẹ̀ sì máa gbé, a máa fún àwọn ọmọ yẹn mu ni. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, àwa ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Ayérayé Ọlọ́run májẹ̀mú, áńgẹ́lì tó ń rú omi ní odò Bẹ́sádà, mo pè é sọ̀kalẹ̀ sínú omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́ báyìí. Ó yẹ wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, áńgẹ́lì tí ń gbéni dìde nínú ìdùbúlẹ̀ àìsàn, áńgẹ́lì tó ń ra ọmọ padà lọ́wọ́ ayé, áńgẹ́lì tó ń ra ọmọ padà kúrò nínú àìsàn, áńgẹ́lì tó ń dá wa nídè lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ó wà lọ in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ tí ń poró ikú, tó ń poró àìsàn, ó yẹ wọnú omi ó wà lọ in the name of Jesus Christ. Iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ tí ń já gbogbo ìdè òkùnkùn, tí ń já ìdè ikú, tó ń lé ọfọ̀ ikú jáde lọ́wọ́lọ́wọ́, ó yẹ wọnú omi ó wà lọ in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà sáríkà oríkà sóńtóríkà ṣímà.
Orúkọ Jésù iná ni, orúkọ Jésù iná ni, orúkọ Jésù ó yẹ wọnú ọwọ́ omi ọwọ́ ẹ lọ in the name of Jesus Christ. Akọ ipe nípa ẹ̀nà Jésù Kristi àmú aláradá, nípa ìnà ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá agbára mú láradá kó wọnú omi ọwọ́ ẹ lọ in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà zotoríkà ṣèmà, mo sọ omi ọwọ́, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, ó yá máa di ẹ̀jẹ̀ Jésù, ó yá di ẹ̀jẹ̀ Jésù, ó yá di ẹ̀jẹ̀ Jésù. Akọ ní Ezekiel 47:8 and 9 pé ibi tí omi méjì bá pàdé, ìmúláradá máa wọbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀jẹ̀ Jésù lélẹ́yìí o, bàbá ṣe é mu tá à ń fún àmọ́ wa mu níbi kí tó bá ti wọnú ẹ̀jẹ̀ wa, àṣẹ ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú àgọ́ wa lọ, kó wọnú àgọ́ àmọ́ wa lọ, kó wọnú àgọ́ ilé wa lọ. Ẹ̀jẹ̀ omi ó di gbogbo ṣe ilé tá a bá wun sí, gbogbo ẹ̀mí òkú tó wà níbẹ̀ kó máa pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsìríkà oríkà sí màá ṣọ́ọ̀bù tá a bá wun sí lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo agbára tó jẹ́ ká pàtẹ ká má tà, wọ́n máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Tá a bá wun sínú ọ́fíìsì wa, gbogbo ẹ̀mí àìmọ́ tó takú tì wá lọ́fíìsì wa kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ìgbéyàwó tá a bá wọ́n omi yìí sí, gbogbo agbára tó dí ìgbéyàwó ẹ̀ lọ́wọ́ kó gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Nípasẹ̀ agbára ẹ̀jẹ̀ Jésù, a ó jẹ́rìí, ẹ̀rí á jẹ́ tiwa, àgbégbá ọpẹ́ ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, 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 àmín lórúkọ Jésù. Amen. Lẹ́ẹ̀kan sí, mo súre fún gbogbo wa lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí. Ogun ọ̀run kó súre fún wa, ayọ̀ wa kó kún nínú ọ̀sẹ̀ tuntun, iṣẹ́ ohun tuntun kó fún wa nínú ayé wa nínú oṣù tuntun, kó lóa kó rántí wa sí rere. Ẹnì kọ̀ọ̀kan wa nínú wa a ní kúkú àìtọ́jọ́ in the name of Jesus Christ. Gbogbo ọ̀fọ̀ ikú àti pòpò nínú ayé àwọn òbí, ó yá kó jáde bẹ́ẹ̀, bó ṣe ń jáde kó gbiná sọnù. Ìsíríkà oríkà símà, ìwọ ránṣẹ́ láàrin wa tó máa ń làlà àwọn tó ti kú. Ìsíríkà oríkà símà, tó tẹ̀sí sọ fún ẹ pé kó lọ ra nǹkan fún àwọn tó ti kú. Màkà oríkà sáríkà oríkà símà, ìsíríkà oríkà símà, gbogbo ọ̀fọ̀ ikú àti ìpòpò nínú ayé wa, kí ló ń dúró ṣe? Kú ẹrù ẹ kó jáde in the name of Jesus Christ. Bó ṣe ń jáde bá kó gbiná sọnù. Iṣẹ́ tó ti dòkú, ó yá gbàgbára jíǹde. Ilé tó ti dòkú, gbàgbára jíǹde. Àgọ́ tó ti dòkú, gbàgbára jíǹde. Màkà oríkà síríkà oríkà sàǹtàkà, gbogbo ohun tó daṣẹ́ sílẹ̀ nínú omi àtẹ̀jẹ́ wa, bá ṣe mú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá agbára jíǹde kó wọnú omi àtẹ̀jẹ́ wa lọ, kó wọnú egungun wa lọ, kó wọnú ìfun wa lọ, kó wọnú ẹ̀dọ̀ wa lọ, kó wọnú kíndìnrín wa lọ. Gbogbo ohun tó ṣiṣẹ́ nínú àgọ́ àmì ló lè ti agbára ẹ̀jẹ̀ Jésù bá wọbẹ̀ kó gba agbára jíǹde in the name of Jesus Christ. Isirika orika sarika orika santaka kukuma kaurika sarika orika santaka esarika orika shima kaurika sarika orika sunturika shima kaurika sima. Láti orí wa débi ẹ̀kọ́nà ẹsẹ̀, ọwọ́ agbára jíǹde kó wọnú ayé wa lọ, kó wọnú ògo wa lọ. Bá ṣe ń mọmi ẹlẹ́sẹ̀kẹsẹ̀, kí ìyípadà rere kó wọnú àgọ́ wa. Ohun tó lè ṣe tẹ́lẹ̀, kábíyèsí máa ṣe lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Lójú oorun lónìí, áńgẹ́lì Gabriel, ó yẹ bẹ̀ wá wò. Àwọn tó nílò ọmọ, ẹ máa fún ọ lọ́mọ. Àwọn tó nílò ìwòsàn, ó yẹ máa fún ọ níwòsàn. Àwọn tó nílò okun, ó yẹ máa fún ọ lókun. Gbogbo ire wa tó ti gbà lọ, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dá padà fún wa. Ayọ̀ ní tiwa o, à sùn láyọ̀, àjí láyọ̀ ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run lò lórí òkè yìí, ẹ̀ ní ṣáláìní ohun tó dára in the name of Jesus Christ. Ọ̀run kó máa gbórí sókè, ọ̀run kó máa mú yín lọ síbi gíga. Gbogbo ilẹ̀kùn tẹ́ bá ń kàn, kọ́run kó máa ṣí fún yín. In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ ayọ̀ á kúrò nínú mute láti ṣòro ọ̀fẹ́. Ẹ má jẹ́ gbàgbé àárọ̀ ọ̀la, ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́ máa ń send sí wa àti àdúrà 9, 10 prayer points. Ẹ jẹ́ ká lọ sínú group wa, Orí Òkè Ọlọ́run Gbógun Mi ní group wa, ká ṣe kí ni o, kábíyèsí lọ ka ọ̀rọ̀ yẹn. Tó bá dẹ̀ di 4 ní America time, ó máa jẹ́ aago 9 Nàìjíríà, ní Bible study lórí Zoom yìí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ń dunnú sáwọn tó bá ń bẹ lábẹ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, ń kó tó bá ti ń ṣe, ẹ já wà lábẹ́ ọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ ká náà ká ṣe bíi Maria tó ń ṣe kí ni o, tó ti yan pa rere. Ìmọ̀tẹ́ náà dé yan pa rere lórúkọ Jésù. A ṣe ń tẹ́tí sọ̀rọ̀ náà tọ́lọ́run bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ yá máa sèso nínú ayé wa. Ayé wa ò ní bákan náà mọ́ in the name of
Amen.
Àmín.
Amen.
A máa sùn láyọ̀, a máa jí láyọ̀ o.
Àmín Jésù.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kí ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín.
Ní lórúkọ
Nítòótọ́.
Nítòótọ́.
Akọ̀mọ̀nà wa wà ní Psalm 102 verse 3, verse 13, àwọn àtàṣe join wa.
Eré àti
Ó yá, Olúwa yóò dìde,
Àwọn
Lord will arise and have mercy on me.
yóò ṣàánú fẹ́mi àánú àti
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi.
Dìde.
Torí àkókò ojú rere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Ẹ jẹ́ kúrò nínú mú ti ẹ̀yin tó kù.
That time of favor has come.
Olúwa yóò dìde, yóò ṣàánú
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi.
fẹ́mi torí àkókò ojú rere mi sì dé.
Torí àkókò ojú rere mi ti dé, nítòótọ́ àti
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú
Lord will arise
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi. Olúwa fi ojú rere
The
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi.
nítòótọ́ àkókò ojú ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi lórúkọ Jésù Olúwa wa. Àmín.
Amen.
Ojú rere ti dé, nítòótọ́ àkókò náà ti dé lórúkọ Jésù. Amen. Fire.
Praise God. Mo rí sister kan láàárín wa, Sister Yinka.
Hallelujah.
It is well with you, ma. Ẹ káàbọ̀ sáàrin wa o.
Amen.
Yá brother ní sister ni.
Amen.
Thank you,
Ó dára fún yín, àdúrà yín ti gbà o.
Amen.
Àárín wa, ẹnu ìyanu náà máa fara nínú ayé in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Ẹ lè send phone number sínú chat yẹn, màá lè add orúkọ yín mà. Thank you, God bless you, ma.
Amen.
Yes. Ẹ jẹ́ kí hallelujah méje mà. Praise God.
Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our Lord
Thank you, Jesus.
Thank you, Jesus.
All the